Orúkọ mi ni Mrs. Mosidat Raji.
Mummy, mo fẹ́ béèrè àwọn question kan lọ́wọ́ yín. Ẹ ṣe fún mi ní permission kí n béèrè àwọn question.
Ọ̀yá.
Mummy, tí ìyàwó ọmọ yín bá jáde, tí ò dágbére fún yín, tó gbé ọmọ sílẹ̀, ọkọ ẹ̀ ò dẹ̀ sí nílé, àbí ọkọ ẹ̀ ò sí lára, ọkọ ẹ̀ máa wá bóyá ẹ̀kan lọ́dún àbí ẹ̀ẹ̀kan, so ẹ̀yin àti ẹ̀ lẹ máa wà, ọ̀dọ̀ yín ló ń gbé. Tó bá jáde, tó kàn gbé ọmọ sílẹ̀, tó jáde, tó wá dé níjọ́ kejì, bóyá àárọ̀ àbí ìrọ̀lẹ́ àbọ̀sán, báwo lẹ̀yin máa react sí?
Tó bá dé, tó bá kí mi pé ẹ kúlé mà, màá ní, ibo ni mo rán ẹ tó lọ? Níbo ni mo rán ẹ tó lọ? Tó jẹ́ pé ó wá dé ìsìn, wọ́n á sọ fún mi pé ẹ kúlé mà, má kí mi. Bá ní à, ẹ má bínú, ibi báyìí ló, ò dágbére fún mi, má dágbére fún mi. That means pé o ò fìyàn sílé nìyẹn. Ló ṣe lè dágbére fún mi. Tó bá ní à, ẹ má bínú, mo kàn sáré já, wọ́n ń jáde irú yẹn. Ó mọ̀ pé ọ̀run mi ló wà ń sìn. Tí nǹkan kan bá happen sí ẹ, èmi ló máa wá mú. Torí ẹ, má ṣe irú ẹ̀ mọ̀. Ìyẹn tó bá ti bẹ̀ mí, tó bá bẹ̀ mí, màá gbà. Tí ó bá dẹ̀ ti bẹ̀ mí, màá ní ó dàbí pé onígbéraga, jókòó sáyé ẹ.
Okay, mummy, tó bá wá jẹ́ obìnrin tó máa ń rin ìrìn, like, ó máa ń lọ, ó máa bọ̀ lọ, tó bá bí bóyá ó ṣiṣẹ́, tó bá lọ, ó máa dé ní alẹ́, ó máa dé lálẹ́. But ibi iṣẹ́ wọn tètè máa ń close, òun máa ń pẹ́ dé lálẹ́, ó máa ń jìnnà lọ sí ibi iṣẹ́. Tí a bá fẹ́ bá wí, báwo lẹ̀yin máa bá wí?
Tó bá jẹ́ ìsìn ó lọ ibi iṣẹ́, tó jẹ́ pé àkọ́kọ́ bí pé ká ní wọ́n close bí 6, ó wá dé bí 10. Kí ló happen? Máa kọ́ máa bá a sọ. Kí ló ń ṣe ẹ́ tó máa ń pẹ́ kó tó dé sí ilé? Tó bá ní à, traffic ni o, kíní kan ni o, màá ní ó dáa. Traffic kankan kọ́. Èmi náà rìn ọ̀nà ibẹ̀. Tó bá sọ pé traffic ni, ó dáa. Má máa pẹ́ irú ẹ̀ mọ́. Tó bá ní okay, òun ti gbọ́. Àbí tó bá sọ pé à, ṣe bóun lòun nira òun. Màá kọ́kọ́ máa wò, màá tún máa pè, màá máa fún advice. Tó bá ní òun ò tẹ̀lé, tó bá yá, tí bá rí pé ó ti fẹ́, màá pe ọkọ ẹ̀, tọkọ ẹ̀ bá lágbájá, ìrìn tí ìyàwó ẹ̀ rìn, tó bá yẹ kó dé ní 6, ó máa dé ní 10 àbí 11. Mi ò fẹ́ rìnrìn bẹ́ẹ̀, pé kó bá sọ̀rọ̀. Tọkọ ẹ̀ bá wá bá sọ̀rọ̀, tó bá yí padà, tó bá dẹ̀ ní òun ò yí padà, màá sọ fún ọkọ ẹ̀ tí ó bá ti wọ̀, jẹ́ kó wà nílé wọn. Tó bá ń dé, màá lọ wò ó nílé wọn. Or kẹ́ lọ gba ilé tí yín sọ́tọ̀, torí pé kí ni, kó má kó bá mi.
Okay, mummy. Ṣé ẹ lè sọ ìtàn, bóyá ìtàn àrọ́bá ni o, àbí ìtàn tẹ gbọ́ lẹ́nu daddy yín, àbí ìtàn tí daddy yín sọ fún yín, àbí àwọn ìtàn kan tó ti ṣẹlẹ̀ lójú yín rí?
Now, jẹ́ kí n wo ìtàn tí mo lè ló ṣẹlẹ̀ lójú tèmi rí. Well, nǹkan tí, èyí tí èmi ṣá bá, tí màá sọ èyí tó ti ṣẹlẹ̀. Wọ́n pe ọba kan ní ọba Dẹ̀kọ́, wọ́n á ní ọba Èkó. Elékòó ló máa ń pe ọba yẹn. Ní ẹni yẹn pé Elékòó ní bí ká ní ọba. Now, wọ́n ló ní ìyàwó kan. Ìyàwó yìí ó like àfojúdi. Ṣùgbọ́n nígbà tí wàhálà ìyàwó yìí pọ̀, ó dàbí pé wọ́n bẹ́ orí ìyàwó yẹn sínú omi ní Èkó ni. Omi tó wá bẹ́ orí ìyàwó yìí sí, ó ń dà wọ́n láàmú. Tó bá ti ń lọ, tó ń bọ̀, àwọn tó ń gorí omi yẹn, omi yẹn máa ń dà wọ́n láàmú. Wọ́n wá sọ fún ẹni náà wà ní Ajiran, bí pé ká ní ẹni tó ní jẹ́ bí ará Ajiran, bí ọba fún síbẹ̀ náà. Wọ́n ní lágbájá Elékòó dẹ̀ sínú ẹ pé lọ bá onírèwé o, bá mi lọ, ìyẹn alájiran, Elékòó rán alájiran pé lọ bá onírèwé. Bá mi lọ gba òògùn kan wá lọ́wọ́ ẹ̀, torí ní Ìrèwé ó dà pé àwọn ní òògùn dáadáa, bá mi lọ gba òògùn kan wá lọ́wọ́ ẹ̀. Ẹni, orí yìí tó bẹ́ sómi, ó ń dà wá láàmú, kò jẹ́ ká rí ibi gbà, kò jẹ́ ká sinmi. Now, wá lọ gba òògùn yìí wá lọ, ó ti wá gba òògùn yẹn, ìyẹn Ajiran, ó ti gba òògùn yẹn wá. Ó wá gba òògùn yẹn, wọ́n lọ fi òògùn yẹn bẹ́ èpè fún orí yẹn. Now, wọ́n ti wá lo òògùn yẹn tán, tó fi bẹ́ èpè fún orí yẹn, orí yẹn ti lọ. Elékòó wá dà padà fún Ajiran pé máa mú òògùn yìí lọ fún onírèwé padà o. Torí oore ló ṣe fún àwọn, máa mú òògùn yìí lọ padà. Kàkà kí Ajiran wá mú òògùn yìí lọ padà, kò mú lọ fún onírèwé padà, ó dà dúró sọ́dọ̀ tiẹ̀, ó wá ń lo òògùn yẹn bí pé ká máa fi ṣe bí òkú ṣe gbogbo ẹ̀, ó ń lò.
Ọba Ajiran wá ń pe Eléko pé ìwọ Eléko, mo ṣoore fún ẹ, ò dá kíní yìí padà fún mi. Ó ní à, mo ti fi rán Ajiran, ṣé kò mú wá ni? Eléko bá lọ bá Ajiran pé kí ló dé tó mú nǹkan tí mo fi rán ẹ, tó mo ní kó lọ gbà wá, tí mo tún fi rán ẹ padà pé kó lọ mú fún lágbájá bá, kí ló dé tó mú wá, tó mú lọ fún wọn? Ó ní à, ẹ, ohun tí ó ṣàdí agídí bolẹ̀, kò fi òògùn yẹn sílẹ̀, ó wà ń bẹ̀. Now, onírewé wá dáhùn pé tó bá ti gbé òògùn yẹn wá, òun àti àwọn àrọ́mọdọ́mọ òun, wọn ò ní fẹ́ yín ní Ajiran mọ́. Nítorí ẹ ló ṣe jẹ́ pé ó ní àwọn rewé wọn ò gbọdọ̀ fẹ́ ọmọ Ajiran. Ọmọ Ajiran kẹ̀dẹ̀rẹ́ náà wọn ò gbọdọ̀ fẹ́ wọn ní rewé, wọn ò tí ẹ gbọdọ̀ dé ọ̀dọ̀ ara wọn, wọn ò gbọdọ̀ ríra wọn rárá. Ní ìtàn tí mo gbọ́ lẹ́nu bàbá mi.
Ẹ ṣé ma.
Ṣé ìtàn tó sọ wípé ṣé ó ṣì ń ṣẹlẹ̀ títí di ìsìn àbí wọ́n ti lè fẹ́ra wọn padà sí?
Títí di ìsìn wọn ò lè fẹ́ra wọn. Wọn ò dẹ̀ lè dọ́dọ̀ ara wọn.
Okay, mummy. Tí ẹ bá fẹ́ show respect sọ́kọ yín, báwo lẹ ṣe máa show ẹ̀ in terms of bẹ ṣe ń bá wọn sọ̀rọ̀, tí ẹ bá fẹ́ pè wọ́n, tí ẹ bá fẹ́ gbé oúnjẹ fún wọn, báwo lẹ ṣe máa show respect?
Tí n bá fẹ́ pè wọ́n, màá ní bàbá Rájí.
Ẹ ní pè wọ́n ní ọkọ mi?
Màá pè, màá sọ pé ọkọ mi, or kí n sọ pé bàbá. Màá sọ bẹ́ẹ̀.
Báwo wá ni tí ẹ bá fẹ́ kọ́ wọn pé báyìí ni kò ṣe show, tó bá wà nílé ọkọ báyìí ni kò ṣe show respect, báyìí ni kò ṣe ṣe, ẹ ṣàlàyé fún wa.
Now, for example, sí irú ọmọ mi obìnrin ẹyọ kan ṣoṣo yẹn, màá sọ fún pé okay, tí ìwọ àtọkọ ẹ bá ń jà o, mo tún máa sọ fún pé má wo ìwà tèmi bá tún wù ú gbà mí o. Mo tí ìwọ àtọkọ ẹ bá ń jà, or kíní kan tó bá sọ pé à, lágbájá báyìí ó dẹ̀ ṣẹ̀ òun, or kó má tí ẹ sọ, ẹ bá wà lórí bed, ẹ lọ bá, lágbájá ó dẹ̀ ṣẹ̀ mí o, àbí bákan o, kíní kan, kó ẹ parí ìjà yín sórí bed bẹ́ẹ̀. Ọkọ àti ìyàwó orí bed lọ tí máa ń parí ìjà wọn. Pé torí pé kíni tó bá lọ parí ẹ̀, tó bá lọ wò ta, á gbé lómi wọlé fún ẹ o.
Okay, tí daddy bá dánú bí yín, báwo lẹ ṣe máa ṣe?
Ah, tí inú bá bí mi, má tètè bínú gan-an. Torí mi gbọdọ̀ parọ́, má tètè bínú. But tó bá ti, a ti bínú, máa ní, à, nǹkan tí ẹ ṣe fún mi yóò dùn mí gan o. But tó bá ti máa tó ìṣẹ́jú 5, okay, ẹ má bínú. Èmi fúnra mi máa tún bẹ̀ wọ́n pé kí ẹ má bínú. Torí pé kíni oorun gbọdọ̀ wọ̀ bá ìbínú mi. Kò sí bí ṣe wá lè bínú yẹn tó, mi gbọdọ̀ wọ, oorun yìí tó fẹ́ wọ̀ kò gbọdọ̀ bá ìbínú yẹn nínú mi.
So, kí ni culture tí ẹ̀yin àtọkọ yín máa ń ṣe? Like, bóyá ẹ̀sìn ni o, àbí àwọn nǹkan àbáláyé lẹ máa ń ṣe?
Islam làwa ń ṣe o.
Islam. Kí wá ní Islam? Báwo ni Islam ṣe kọ́ wa kí èèyàn respect ọkọ ẹ̀?
Islam kọ́ wa pé ká respect ọkọ wa dáadáa. Ìdí ni pé Islam sọ fún wa pé number one, a lè fi orúnkún méjèèjì